Ẹ kú àìlá, kí ló dé? Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn tìfúntẹ̀dọ̀ tún ṣe tán láti máa gbìnàyà ẹ̀yin kọ́ yìí kẹ́ńkẹ́lúkẹ́ láti aago 7 títí di aago 8 ó kù belenja. Ìkànnì ojúlówó ọmọlúwàbí lẹ̀ ń gbọ́. Òní ọjọ́rú Wednesday ní ọjọ́ 23 ní inú oṣù kẹta 2022, Wednesday 23 3rd 2022, òun ni déètì ní. Ẹ̀yin mọ̀, ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn ti dé. Gbogbo àwọn ìwé ìròyìn ẹ mọ̀ pé ní ni òní ni wáàsí ìmúrasílẹ̀ fún ààwẹ̀ lámúlánà, pre-Ramadan lecture ti kọ́ ní ojúlówó ọmọlúwàbí. Èmi ni ẹ̀yin sáà tí ń rí Mr Quality gan, ẹ̀rí pé ti Khalifa yẹn yàtọ̀ lórí ti Facebook lẹ́ni, ẹ̀rí pé fìlà àwọn ṣéwù.
Alárànbarà ni.
Irọ́, ìgbà tí mo gba rédíò No, irọ́, láwà ní ìgbà rédíò Kàlí, ìgbà tó ń wé mi láwà ní rédíò Kàlí.
Àfàdéwájú orí ni. Òun dà ní kíni ní àwàdéwájú orí, ó fẹ́ lè borun ojúmọ́lẹ̀ pàápàá.
Àwọn ṣéwù ló máa ń
Lọ́ máa ń dé fìlà bẹ́ẹ̀.
Ìwọ́jẹ́ yá sàtárù ó dé rọ̀lẹ́.
Ọpẹ́lọpẹ́ ọ̀gọ́ bàbá kì í dé fìlà báyìí.
Ìwọ́jẹ́ yá Sàtárù, ìwọ́dé tásáfù ó dé rọ̀lẹ́.
Wọ́n kì í dé fìlà báyìí.
Ó tí ì rí wákìlì rí.
Ẹ, fìlì àwọn dé fìlà, ọpẹ́lọpẹ́ ọ̀gọ́.
Ó máa ń dúró ó máa ń dúró lórí àwa ṣéwù báyìí ni.
Ọlọ́run ló ní lọ́gọ̀. Ọlọ́run ló ní lọ́gọ̀, ọ̀gọ́ gbé fìlà rò.
Ìwọ́jẹ́ tásáfù ó dé rọ̀lẹ́ tó bá ní rí fìlà kó dúró re báyìí.
Bóyá ká tiẹ̀ foyè kó yí ẹ̀ pàápàá, ọ̀gọ́ gbé fìlà ró one.
Ah! Ó yá, ẹjẹ́ kókó kàròyìn fún yín náà kó tó di pé ẹ̀tún gbọ́ wá sí láago 3 títí di aago 5 ìrọ̀lẹ́, pre Ramadan lecture, ká fi múra lẹ̀ fún oṣù lámúlá ẹgbọ́n o.
Pẹ̀lú àgbà ajá nọ́ọ̀sì, èmi fúnra mi àgbàlagbà ní ajá nọ́ọ̀sì.
Òkè Kùránì.
Èmi ajá nọ́ọ̀sì fún bákínì, ajá nọ́ọ̀sì fún àwọn fún.
Gbogbo èèyàn pátápátá ni ẹ máa gbọ́ káàkiri àgbáńlá ayé.
Àlùbáńkì.
Orí rédíò lẹ́ẹ̀tì máa gbọ́ o. Ẹ tún máa wò wá lójú òpó Facebook rékété Kétékété.
Kétékété. Tí ò ní dọ̀tí.
Tòun ti rékété ní bẹ́ẹ̀ bá ṣe ń lọ lápá, ẹ máa wo gbogbo ẹ̀. Ó da aago 3 títí di aago 5 ìrọ̀lẹ́, wákàtí 2 gbáko ni. Ó yá, Ayọ̀mídé Adétúnjì, Mr Quality, òun lórúkọ tèmi, International Radio Khalifa, thank you.
Ó dà, ẹjá wọ àwọn ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ tó di ìròyìn táwọn ìwé ìròyìn tí wọ́n ti gbé wá lójúmọ́ àárọ̀ yìí. Ẹ̀yin kọ́ nìyí, nǹkan ń ṣẹlẹ̀ ní dúníyàn, nǹkan ń ṣẹlẹ̀ ní Nàìjíríà. Ẹjá bù yín gbọ́ inú ìtọ́jú wa ti tó káfẹ́nu wa káfí ròyìn ẹ̀ fún yín. Ẹ̀yin náà ẹ tẹ́tí bẹ̀lẹ̀ jẹ́ kẹ́ ẹ gbọ́ ohun tó ṣẹlẹ̀ ní Nàìjíríà.
Àjẹpẹ́ láìfọ̀ tápẹ́ láìsí fi òlòlò fọ̀hún, ẹ̀já bẹ̀rẹ̀ sí ní máa já kókó ròyìn kalẹ̀ wìtì bí àpò ẹ̀wà, ká bẹ̀rẹ̀ sí ní máa já kókó ròyìn kalẹ̀ wìtì bí àpò yèrè, kí oníkálukú kó wá máa fetí kó lóní kọ̀ǹgbẹ̀kọ̀ǹgbẹ̀ lóòrọ̀ nílọ́tùkù. Nígbà tí èmi gbé ojú mi sínú àwọn ìwé ìròyìn wọn ni, níbo ni ìròyìn mi àkọ́kọ́ ti wà? Ìròyìn mi àkọ́kọ́ òun ló ń jáde wá nínú ìwé ìròyìn Platform Times tó jáde fún tòní. Wọ́n ní Bọ̀dé George ó tún sọ òkú ọ̀rọ̀ sí Tinubu lẹ́ẹ̀kan sí i. Ó ní túwẹ̀ àníṣe ṣé ẹni tó ti kó gbogbo ọ̀rọ̀ ìpínlẹ̀ Èkó tó ti kó sábẹ́, ṣerúfẹ́ ẹni bẹ́ẹ̀ ládìbò yàn gẹ́gẹ́ bí ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà? Àjẹpẹ́ tá a bá fi lè dìbò yan ààrẹ, tí Tinubu bá fi lè di ààrẹ, ìyàwó rẹ̀ yóò di ààrẹ ilé ìgbìmọ̀ asòfin àgbà lórílẹ̀-èdè Nàìjíríà. Ọmọ Tinubu yóò wá di gómìnà ní ìpínlẹ̀ Èkó. Àwọn mọ̀lẹ́bí ẹ̀ òun ni ó máa ṣe ìṣàkóso lórílẹ̀-èdè Nàìjíríà. Bọ̀dé George tó sọ̀rọ̀ kò bá gbé sí Tinubu. Ó ní tí Tinubu bá fi wọlé gẹ́gẹ́ bí ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà, á jẹ́ pé òun ti ṣetán láti digbádàgbọ̀n òun kúrò lórílẹ̀-èdè Nàìjíríà ni. Bó ṣe Ghana, òun ó lọ. Bó ṣe Zimbabwe, òun ó lọ. Kódà bó ṣe Somalia, èmi ó kó Nàìjíríà fún yín ni. Ha, Bọ̀dé George sọ̀rọ̀ ó pọ̀ lóòrọ̀ yìí ó, ẹ gbọ́ lẹ́kùnrẹ́rẹ́.
Ẹ jẹ́ kèmí ó bẹ̀rẹ̀ látinú ìwé ìròyìn Daily Trust. Ẹ bá ń gbọ́ ṣìkìṣìkì máa mì.
Kí ló wí? Owó ti dé, bá ń gbówó.
Owó dé, kì í ṣòwò bébà ló dún ṣìkìṣìkì, owó coin, owó onírin òun ló ń ró ṣìkìṣìkì.
Èyí ò ní ìtumọ̀.
Àwọn ọmọlẹ́gbìmọ̀ aṣojúṣòfin orílẹ̀-èdè wa Nàìjíríà, wọ́n ti rọ ilé ìfowópamọ́sí àgbàlẹ̀ wa, wọ́n ní ẹ dákun, ẹ bá wa dá owó onírin padà, àwọn owó tó máa ń ró ṣìkìṣìkì tí ó máa dún wọ̀ṣọ̀wọ̀ṣọ̀, ẹ bá wa dá padà sí Nàìjíríà, ká bẹ̀rẹ̀ sí ní ná coin inú owó wa. Ẹ ó gbọ́ láàárọ̀ yìí.
Dòdòmídòmí.
Yes, kẹ́.
Èyí, èyí àti èyí ni bí ẹgbẹ́ òṣèlú PDP ṣe ń múra lẹ̀ láti dànkanrú lórílẹ̀‐èdè Nàìjíríà. Ha, èmi kọ́ mo sọ̀rọ̀ yẹn. Fẹ́mi Adésínà, amúgbálẹ́gbẹ́ pàtàkì sí ààrẹ Buhari lórí ètò ìròyìn tó ń tẹ ọ̀rọ̀ tó kára ìlú, ló sọ òkú ọ̀rọ̀ sí PDP. PDP náà mú ògúlò tó ọ̀rọ̀ wọn sọ padà síjọba àpapọ̀. Ẹ fẹ́ gbọ́rọ̀ ìyẹn àbí ẹ wá nǹkan fìdílé.
Lórí pípààrọ̀ ẹgbẹ́ òṣèlú, gómìnà Àyáde ní ọjọ́ Ẹtì ọ̀sẹ̀ tá a wà nù rẹ̀ yìí ló máa mọnú odó tí ó dọ̀rùn lọ́sìn. Ojú òpó ọ̀rọ̀ Daily Post ló kọ́ láàárọ̀ yìí.
OGD Gbẹ̀ngà Daniel, gómìnà ní ìpínlẹ̀ Ògùn nígbà kan rí, ti ké sí gbogbo ọmọ èèyàn ní ìpínlẹ̀ Ògùn àti lórílẹ̀‐èdè Nàìjíríà lákòótá wàyí wípé ẹ dìbò pẹ̀lú ọpọlọ yín ni, ẹ má dìbò pẹ̀lú ikùn yín.
Vote with your brain, not with your stomach. English OGD ló ń sọ̀rọ̀ nínú ìwé ìròyìn Platform Times tó jáde fún tòní.
Àwọn ọlọ́pàá tó dáa ṣì wà lórílẹ̀‐èdè Nàìjíríà. Àwọn ọlọ́pàá kan rèé o, ìkọ́kọ̀ jálẹ̀ láti gbowó kọ́bẹ́ 300,000 owó náírà, ìkọ́dẹ̀rẹ́ 600,000 owó náírà tí wọ́n fún nínú àkáǹtì rẹ̀, ó dá padà sọ́dọ̀ ẹni tó ní. Ọlọ́pàá Nàìjíríà ni o, kì í ṣe torílẹ̀‐èdè míì. Ìwé ìròyìn The Punch ló kọ́ láàárọ̀
Bí ó ṣe ẹ jẹ́ kí n gbé ìwé ìròyìn Nigeria Tribune tó jáde fún tòní mú. Wọn ní látàrí bí oúnjẹ bó ṣe di ọ̀wọ́n gógó tó di mí eégún lórílẹ̀‐èdè Nàìjíríà, àjọ kan ó sì jẹ́ kó di mímọ̀ fún ìjọba àpapọ̀. Ó ní kò sí èyíkéyìí orílẹ̀‐èdè tó lè ṣàṣeyọrí nígbà tí oúnjẹ tó bá di mí eégún ní irúfẹ́ orílẹ̀‐èdè bẹ́ẹ̀. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn ń bẹ nínú ìwé ìròyìn Nigeria Tribune, ẹ gbọ́ lóòrọ̀ òní.
Àwọn wọ́dà bínú tán lórílẹ̀‐èdè Nàìjíríà. Wọ́n ní ebi yìí pọ̀ jù, ìyà yìí pọ̀ jù, ooru yìí pọ̀ jù, kíní yìí pọ̀ jù fún wa Nàìjíríà, a máa yanṣẹ́ lódì o. Àwọn wọ́dà lórílẹ̀‐èdè Nàìjíríà wọ́n láwọn ṣe tó àti yanṣẹ́ lódì. Ojú òpó òròyìn Daily Trust tó jáde láàárọ̀ yìí, ibẹ̀ láti rí kà.
Ní ìpínlẹ̀ Rivers, wọ́n ní àgbáríjọpọ̀ àwọn ilé ìgbìmọ̀ aṣòfin àgbà kejì lórílẹ̀‐èdè Nàìjíríà, wọ́n ti buwọ́lu ìdásílẹ̀ ilé ìwòsàn tó jẹ́ ti ìjọba àpapọ̀ orílẹ̀‐èdè Nàìjíríà ní ìpínlẹ̀ Rivers o, Federal Medical Center ní ìpínlẹ̀ ọ̀hún. Bó lọ̀rọ̀ ọ̀hún ṣe wá jẹ́gàn táwọn ọmọ ilé ìgbìmọ̀ aṣòfin àgbà kejì ńlẹ̀ Nàìjíríà fi buwọ́lu ìdásílẹ̀, ẹ gbọ́ lóòrọ̀ òní.
Ẹ ó gbọ́ o, ẹ jẹ́ lọ polówó ọjà ká pawó díẹ̀ sápò, ńgbà bá padà dé, ẹ ó gbọ́, ẹ ó gbọ́, ẹ ó gbọ́ o.
Gbọ́gbọ́.
Zọzọ náà zọzọ. Ó dà, ẹ jẹ́ lọ bá ní ìkápolówó ọjà. Ẹ kú ìkàlẹ̀ ayé láì bá Mr. Já wọn sí, à ń padà bọ̀.
Mr Quality, èmi náà gẹ̀ẹ́sìgìlá kábí láti máa hóró yìí ń pa ti ẹsẹ̀ tí ti yín ẹ̀yin kọ́ yìí. Thank you.
Àti fún àtẹ̀dọ̀ lórí ìkànnì Ọmọlúwàbí o.
Honey, must you go?
Babe, you know I must. Besides, you can always video call me.
Eh, what if your battery runs out?
I've got my power bank.
Hey, and when your power bank runs out?
Babe, I've got my laptop.
Okay, wait. What if your data runs out?
Babe, you know we never run out of data.
Never run out of data with Airtel Home Broadband Unlimited Ultra plans. Enjoy unlimited data with no speed cap plus extra data daily, so you never have to worry about running out. Visit www.airtel.com.ng/HBB to get started.
Babe, but I just left the house.
Yes, honey. It's video calling all the way.
Airtel, the smartphone network.
Bí a bá ń fọgbọ́n ṣe é, dandan ká gbé ìgbésẹ̀ pẹ̀lú rẹ̀. Ìgbésẹ̀ ọ̀hún rèé tí iléeṣẹ́ àgbájọ Homes and Property ní ká gbé gẹ́gẹ́ bí ọlọ́gbọ́n, torí pé a ò gbọ́dọ̀ sí kọ́kọ́rọ́ kù. Ọ̀yádàm Pressure Estate, 200,000 ní tẹ́lẹ̀, báyìí 100,000 lẹ́sàn. Gúsì Estate, Òṣìẹ̀lẹ̀ àti Randa High Level Phase 2, Kọ́bapẹ́ àti Sódẹ̀kẹ́ tuntun Phase 2, 600,000 ní tẹ́lẹ̀, báyìí 300,000 lẹ́sàn. Ilẹ̀ ń bẹ ní Ìdíòrì Blessed City Garden, ₦2.4 million ní tẹ́lẹ̀, báyìí 1.2 million lẹ́sàn. Onígangan, ₦1 million ní lọ́lọ́ báyìí, 500,000 ní gbẹ́tàn rẹ̀. Ilẹ̀ oko mọ́lọ́gẹ̀dẹ̀ orílẹ̀ ìlúgùn Ọlọ́run dá, 25,000 ní plọ̀tì báyìí. Ilẹ̀ àgbẹ̀ Kọ́bapẹ́, Alábàtà, Ọ̀pẹ́jì, 50,000 per plot. Bẹ́ẹ̀ bára plot mẹ́ta, ìdajì lẹ́gbàsí. Ó sì jẹ́ éèkà lẹ́ra ẹ ó gbòdìdì kan sí i. 39 NTA Road, Ọgbẹ̀, Abẹ́òkúta, 07044648338, 07044648338. Gbé ìgbésẹ̀ lónìí, a ò ní sí kọ́kọ́rọ́ kù.
Ọjọ́ 31 oṣù tá a wà yìí láǹfààní yìí pin.
Birds do not struggle to fly, neither do babies struggle to cry. These are their ways of expression. They learn and grow in progression. But when the bird is always caged and children do not feel engaged, life is boring, school is appalling, and lofty dreams are disappearing. Wouldn't you like to fly like me, to go to school and feel at home? Would dad and mom not feel secure to know their future stands too sure? To be happy, to be learning, to becoming a total child. Join me at Nobel House College, Olusegun Obasanjo Hilltop Estate, Oke-Mosan, Abeokuta.
Our entrance exam dates are March 5th and March 26th, 2022.
Forms are available on both our website and our premises. I'll be waiting to welcome you.
Àǹfààní aláìlẹ́gbẹ́ rèé fún àwọn ọ̀dọ́ tí ọjọ́ orí wa kò tí ì ju 17 sí 26 lọ. Iléeṣẹ́ Faith Heroic Generation Enterprise lóní kẹ́ ẹ má gbẹ̀yìn lórí two in one business opportunity, pàápàá àwa ọ̀dọ́ tó ti ń pòǹgbẹ iṣẹ́. Ìdánilẹ́kọ̀ọ́ lọ́jọ́ kan lórí networking marketing àti online business, lórí website design, graphic design, digital marketing, app development àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Kì í ṣe dandan kẹ́ ẹ mọ̀ nípa rẹ̀ o, torí pé àwọn tí yóò ṣàlàyé ẹ̀ dúdúdú fi ti wà níkàlẹ̀. Èyí tí yóò wáyé ní ọjọ́ 22, Tuesday, oṣù tá a wà yìí, bẹ̀rẹ̀ láago 2 ọ̀sán ní 55 Event Lounge, opposite Tarmac, Ìbàrà, Abẹ́òkúta. Ẹ ti dé kẹ́lì ráyè jókòó. Ẹ sì lè pè sórí aago yìí fún ìbéèrè àti àlàyé lẹ́kùnrẹ́rẹ́: 08062751399, 08062751399. Àǹfààní aláìlẹ́gbẹ́ ni.
Oṣù àpọ́nlé wọlé dé wẹ́rẹ́, oṣù ìkéwù ìkẹ́ Ramadan. IAS Unique Homes and Property pẹ̀lú ìfọwọ́sowọ́pọ̀ ní Electronics ló gbé àǹfààní Ramadan special promo yìí kalẹ̀. Àǹfààní eléyìí tó kọjá bẹ́ẹ̀, gbogbo ẹni tó bá ralẹ̀ lọ́wọ́ yìí nílé iṣẹ́ IAS ló máa gba ẹ̀bùn tó jọjú. Bẹ́ẹ̀ bá láǹfààní àti ra IAS Garden Set táǹtà ní ₦1 million tó sanwó ẹ̀tàn lẹ́ẹ̀kan náà láìsí lọ kábọ̀. Àwọn ẹ̀bùn tó máa gbà ní òní Electronics lójú ẹsẹ̀ nìyí: 32 inches LED television, home theatre system àti washing machine ńlá lóńdẹ̀. Bẹ́ẹ̀ bá ti ń ra ilẹ̀ wa ó ní 200,000, 300,000, 750,000, ₦1 million, ₦3.5 million, lójú ẹsẹ̀ lè máa gba ẹ̀bùn tó jọjú. Eléyìí kì í ṣe ìyíje yìí ò jẹ́ o, torí kò tó ralẹ̀ rárá ló ti mọ ẹ̀bùn ńlá tó máa gbà. Ìwọ náà tètè kàn sí wọn nílé iṣẹ́ IAS tó bá súnmọ́ jùlọ. Pé 09033773189. Má gbàgbé o, olóríire mẹ́ta ló máa fi lu Dubai ṣèfàjẹ́. Rántí gba tíkẹ́ẹ̀tì tiẹ̀ náà.
March 31st làǹfààní máa wá sópin o.
Àti fún àtẹ̀dọ̀ lórí ìkànnì Ọmọlúwàbí o.
Ẹ káàbọ̀ padà síkànnì ojúlówó ọmọlúwàbí Splash FM 106.7 tá a fi kalẹ̀ sílùú Abẹ́òkúta.
Ẹ̀gbáláwa o.
Ẹ̀gbáláwa, ẹ̀gbámọlẹ́sàbíyá gbòǹgbò àkàlà. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn tìfún tẹ̀dọ̀lẹ̀ ń gbọ́ yìí. Ọmọ ọ̀jẹ̀mọ̀ méjì òun ló ń járòyìn kalẹ̀ ìjẹ̀mọ̀ ará àtàkì ọmọ ńlẹ̀. Oh my God, ẹ̀yin kọ́ yìí, Ayọ̀mídé Adétúnjì, Mr Quality, Àyìnlá Ìgbà ìjẹ̀mọ̀ ní Quality, ìjẹ̀mọ̀ ní ìjẹ̀mọ̀ ará àtàkì. Bẹ́ẹ̀ ṣe ń gbọ́ wa ketekete yìí, àǹfààní wà fún yín láti darapọ̀ mọ́ alójú òpó Facebook Splash FM 106.7. Rekete lẹ́ẹ̀máa wo Mr Quality tòun ti Àyìnlá Ìgbà. Bẹ́ẹ̀ bá ṣe ń wo Mr Quality ní apá tún, rekete lẹ́ẹ̀máa wo Àyìnlá Ìgbà ní apá sí. Ó yá, ẹja bẹ̀rẹ̀ sí ni máa já ìròyìn kalẹ̀ wìtì bí àpò ẹ̀wà. Ìròyìn àkọ́kọ́ eléyìí tí èmi ọ̀kọ́kọ́ bẹ̀rẹ̀ sí ni máa já kókó ròyìn ẹ̀ tòun ti ẹ̀kúnrẹ́rẹ́ sí yín létí, òun ló ń ṣe lálàyé látẹnu ọ̀kan gbòógì lára àwọn adarí ẹgbẹ́ òṣèlú People's Democratic Party, PDP, lórílẹ̀‐èdè Nàìjíríà, tó jẹ́ pé òun gan tún ní alága ìgbìmọ̀ eléyìí tó ń rí sí àwọn ọkọ̀ pẹ́pẹ́kọ̀ ti ojú omi lórílẹ̀‐èdè Nàìjíríà nígbà kan rí. Wọ́n ní àwọn olóyè àgbà Bọ̀dé George, wọ́n ní bàbá tó fìdí ọ̀rọ̀ wọn múlẹ̀ lánàá òde yìí nígbà tó ń fọ̀rọ̀ jomitoro pẹ̀lú àwọn oníròyìn lórí èròǹgbà Bọ́lá Ahmed Tinubu láti di ààrẹ lórílẹ̀‐èdè Nàìjíríà. Ẹ jẹ́ n kọ́kọ́ mú un nínú ọ̀rọ̀ kan eléyìí tí Bọ̀dé George tó sọ ní nǹkan ọ̀sẹ̀ kan sẹ́yìn lórílẹ̀‐èdè Nàìjíríà. Wọ́n ní bẹ̀ ní olóyè Bọ̀dé George ló ti ṣe lálàyé nígbà ẹ̀yin ọmọ orílẹ̀‐èdè Nàìjíríà o, ẹ má jà á fẹ̀kọ́ tanná fúnra wa jẹ, ẹ má wulẹ̀ já máa ságọ sábẹ́ kankan mọ́ lórílẹ̀‐èdè yìí. Ṣé ẹ rí ẹni tó ń pè ní Bọ́lá Ahmed Tinubu, tí irúfẹ́ níbẹ̀ tó bá lè di ààrẹ lórílẹ̀‐èdè Nàìjíríà, àfàìmọ̀ kó má jẹ́ pé a ti ṣì í gbá ní orílẹ̀‐èdè Nàìjíríà. Ọ̀rọ̀ balẹ̀ àdìtàn. Ṣé ẹ rí òun tí òun ń sọ̀rọ̀ yìí, ẹni tí ó bá mọ ìtẹ́ ẹni òun ló lè sàn tẹ́ ẹni. Wọ́n ní Bọ̀dé George kà á sọ́wọ́ wájú wípé ẹ dákúná, ẹ jẹ́ àjọ tọ̀ ọ́ kúsẹ́kúsẹ́. Nígbà tí Bọ́lá Ahmed Tinubu tó fi jẹ́ gómìnà ní ìpínlẹ̀ Èkó, wọ́n ní gbogbo ọ̀rọ̀ eléyìí tó jẹ́ kó máa lọ sí àkótó ìjọba ní ìpínlẹ̀ Èkó, òun ló ń wá sí àkótó Bọ́lá Tinubu. Wọ́n ní àwọn owó orí lọ́lọ́kọ̀ òjọ̀kan eléyìí tó yẹ kó máa lọ sí àpò ìjọba ìpínlẹ̀ Èkó, àpò Tinubu ló ń bá wá sí. Wọ́n ní tẹ́ ẹ bá wá rí tí Tinubu bá fi lè di ààrẹ ní orílẹ̀-èdè Nàìjíríà lákòótá wàyé, àjẹ́ pé òun ti ṣetán láti fi ilẹ̀ Nàìjíríà lẹ̀, àwọn ó di gbádàgbọ̀n. Wọ́n ní kódà kó jẹ́ orílẹ̀-èdè Ghana, Òun làwọn lọ káwọn wa máa wo bí Bọ́lá Ahmed Tinubu bó ṣe ń ṣe nǹkan, bó ti ń ṣe ètò ìṣèjọba ẹ̀ ní orílẹ̀-èdè Nàìjíríà. Wọ́n ní ọ̀rọ̀ yìí ni Bọ̀dé George sọ ní nǹkan ọ̀sẹ̀ kan lórílẹ̀-èdè Nàìjíríà, ṣùgbọ́n ńgbà tó tún di lánàá, Bọ̀dé George tún mú ògúlùntún ọ̀rọ̀ míì, ó tún sọ ọ́ kalẹ̀. Àwọn èèyàn tún bẹ̀rẹ̀ sí ní kọ́ ha. Ọ̀rọ̀ wo ni Bọ̀dé George tún sọ? Ó ní níbọ̀ ní Bọ̀dé George ti ṣe lálàyé. Wọ́n ní ṣe rí èrèdí kejì tí òun tún fẹ́ fi lélẹ̀ eléyìí tí Bọ́lá Ahmed Tinubu tí òfin gbọdọ̀ léde Nàìjíríà ni pé tí Bọ́lá Ahmed Tinubu bá di ààrẹ, ẹni àkọ́kọ́ ló léde Nàìjíríà, ìgbésẹ̀ àkọ́kọ́ tí ó kọ́kọ́ gbé ni pé ìyàwó rẹ̀ eléyìí tí ń ṣe sẹ́nitọ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí yóò wá gbé, yóò fi di ààrẹ lẹ́gbìmọ̀ aṣòfin àgbà lólédè Nàìjíríà, senate leader. Wọ́n nígbà tí ìyàwó Tinubu bá di ààrẹ lẹ́gbìmọ̀ aṣòfin àgbà ilẹ̀ Nàìjíríà tán, ọmọ Tinubu gangan òun ní ọ̀tún yàn gẹ́gẹ́ bí gómìnà ní ìpínlẹ̀ Èkó. Wọ́n ní ṣe irúfẹ́ ẹni bẹ́ẹ̀ tó jẹ́ pé ọ̀rọ̀ tiẹ̀ nìkan ló jẹ́ lógún, bí gbogbo ọ̀rọ̀ léde Nàìjíríà bí ó ṣe máa lọ sápò tiẹ̀ nìkan ló jẹ́ lógún, ṣe irúfẹ́ ẹni bẹ́ẹ̀ ló wá yẹ ká dìbò yàn gẹ́gẹ́ bí ẹni tí yóò jẹ ààrẹ ní orílẹ̀-èdè Nàìjíríà? Wọ́n ní yẹ tí wọ́n máa wo àwọn nígbàgbọ́ wípé yàtọ̀ fún ìgbà Tinubu tó bá mú ọmọkùnrin ẹ̀ tó bá fi jẹ gómìnà ní ìpínlẹ̀ Èkó, ṣe rí ìyálọ́jà gbogbo ìpínlẹ̀ Èkó pátápátá, ọmọ rẹ̀ bìnrin òun ní ó tún fi jẹ ẹni tí í ṣe ìyálọ́jà gbogbo ìpínlẹ̀ Èkó. Ọ̀rọ̀ pọ̀ eléyìí tí Bọ̀dé George sọ nínú ìròyìn tó jáde lánàá táwọn èèyàn bẹ̀rẹ̀ sí ní kọ́ ha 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 tí fún tẹ́dọ̀rọ̀ yín ní níkànnì Ọmọlúàbí.
Ẹ jẹ́ kẹ́mi ó bẹ̀rẹ̀ látinú ìwé ìròyìn Daily Trust tó jáde láàárọ̀ yìí. Ibẹ̀ láti rí eléyìí táwọn ọmọ lẹ́gbìmọ̀ aṣojúṣòfin tí wọ́n ti rọ ẹni tó jẹ́ olórí ilé ìfowópamọ́sí àgbà nílẹ̀ wa ìpè, ẹ dákun o, ẹ bá wa dá owó onírin, ẹ bá wa dá padà sínú ètò ọrọ̀ ajé Nàìjíríà, ká bẹ̀rẹ̀ sí ní ríhun náà. Gẹ́gẹ́ bá a ti rí kà á gbọ́ pé àwọn ọmọ lẹ́gbìmọ̀ aṣojúṣòfin lórílẹ̀‐èdè wa Nàìjíríà, òun náà ni wọ́n ti lọ ilé ìfowópamọ́sí àgbà nílẹ̀ wa ìpè, ẹ dákun o, ẹ bá wa dá àwọn owó onírin eléyìí tá a ná lórílẹ̀‐èdè wa Nàìjíríà, ẹ bá wa dá a padà ní àkókò yìí. Eléyìí ló wáyé lẹ́yìn àbá kan eléyìí tí Umaru Muda Lawal tó jẹ́ ọmọ ẹgbẹ́ òṣèlú APC láti ìpínlẹ̀ Bauchi eléyìí tó dá ìyẹn ní àná. Gẹ́gẹ́ bá a ti gbọ́, àgbọ́ pé nígbà tó ń gbé àbá náà kalẹ̀, aṣòfin náà òun náà ló rán àwọn tó kù rẹ̀ létí wípé lára pa èròǹgbà eléyìí tí Sanusi Lamido Sanusi tó jẹ́ ọ̀gá àgbà ilé-ìfowópamọ́sí àgbà ilẹ̀ wa nígbà kan eléyìí tó ṣe ni pé owó 50 náírà, 20 náírà, náírà 10 àti náírà 5, ó yí àwọ̀ rẹ̀ padà sí aláwọ̀ tuntun, ìyẹn lọ́jọ́ 28 oṣù kejì ọdún 2007. Ó ní bákan náà ní àkókò náà òun ló gbé àbá kalẹ̀ ìpè owó ní náírà 1 àti 50 kọ́bọ̀, ₦1 àti 50 kọ́bọ̀, ẹ dákun, ẹ jẹ́ ká dá a padà kó jówó onírin ní Nàìjíríà. Ó ní bákan náà owó ní náírà 2 eléyìí tó máa jówó onírin, ₦2, ó ní ẹ dákun, ìyẹn náà wọ́n fẹ́ ṣe nígbà yẹn. Ó ní àkókò tiwa tó, ẹ má jẹ́ ká fojú wò ó ipe kí ni ₦1 kí ló fẹ́ rà mọ́ lákòókò yìí lórílẹ̀‐èdè Nàìjíríà. Ó ní àìmọye nǹkan náà ló máa mú wa bá a bá dáwọ́ owó ìpadà, ọjà eléyìí tí 50 kọ́bọ̀ tó máa rà lọ́jà, ó tún máa fojú hàn padà. Ó ní ẹ wò ó, ọ̀pọ̀lọpọ̀ owó òun náà níjọba àpapọ̀ Nàìjíríà ni wọ́n kó sílẹ̀ lọ́dún náà lọ́hùn-ún ipe kí wọ́n lọ fi tẹ àwọn owó náírà eléyìí tó jẹ́ onírin yìí, ṣùgbọ́n àlọ́ owó ìlarí a ò padà rábọ̀ rẹ̀ torí pé kò sí owó kọ́ìn tó jẹ́ owó onírin, kò sí mọ́ ní Nàìjíríà lákòókò tá a wà yìí o. Wọ́n wá rọ ilé ìfowópamọ́sí àgbàlẹ̀ wa, wọ́n ní àkókò tó wà yìí, ẹ bá wa dá owó onírin tó máa máa rọ́ṣọ̀ ṣọ̀ṣọ̀ṣọ̀, ẹ bá wa dá padà sínú ètò ọrọ̀ ajé Nàìjíríà. Ẹ fẹ́ kà lẹ́kùnrẹ́rẹ́, ó wà nínú ìwé ìròyìn Daily Trust láàárọ̀ yìí.
Bí ó ṣe ẹ jẹ́ kí èmi gbé ìwé ìròyìn Platform Times tó jáde fún tòní kí n kà á sí yín létí. Wọ́n ní ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà ti ń ké tata wípé àgbáríjọpọ̀ ẹgbẹ́ òṣèlú People's Democratic Party, PDP, lórílẹ̀-èdè Nàìjíríà, wọ́n ti ń gbìyànjú, wọ́n sì ti ń sa gbogbo ipá tó wà ní ìkápá wọn láti dà nǹkan rú ní orílẹ̀-èdè Nàìjíríà lákọ̀tà wàyí o. Ẹ̀yin ọmọ ilẹ̀ Nàìjíríà, ẹ má sùn, PDP ti fẹ́ dà nǹkan rú, òun níjọba àpapọ̀ ń wí nínú ìwé ìròyìn Platform Times tó jáde fún tòní. This is how PDP is planned to destabilize Nigeria. English ọ̀rọ̀ yìí ló jẹyọ nínú àtẹ̀jáde alágbára kan eléyìí tí amúgbálẹ̀gbẹ́ pàtàkì, olùrànlọ́wọ́ tòun tí olùdámọ̀ràn pàtàkì sí ààrẹ Muhammadu Buhari lórí ètò ìròyìn tòun ti kàn sí ará ìlú, ọ̀gbẹ́ni Fẹ́mi Adésínà, tó fi jáde lánàá òde yìí tí í ṣe ọjọ́ Ìṣẹ́gun Túsídẹ̀ẹ́, níbi tó ti ṣe lọ́làyé pé ṣèbẹ́yìn ọmọ ilẹ̀ yìí rántí àbẹ́yẹ gbàgbé, àbẹ́yìn ti gbàgbé, kò wọ́n sáré náà yín létí pé kò tí ì tó nǹkan, kò tí ì lé ní nǹkan wákàtí 24 lọ, 24 hours, eléyìí tí àjọ ọ̀tẹlẹ̀múyẹ́ lórílẹ̀‐èdè Nàìjíríà.
DSS tí wọ́n fi gbé ta wípé àwọn kan wọ́n ti ń gbìyànjú láti dá họ̀họ̀ wúlẹ̀ ní apá àríwá léde Nàìjíríà. Fẹ́mi Adésínà ní ẹ má jà parọ́ tọ́ra wa jẹ́ o. Ṣe rí igbe eléyìí tí DSS tí wọ́n fi léde, ẹgbẹ́ òṣèlú PDP ló wà ń díẹ̀. Àwọn ló ń gbìyànjú láti dá wàhálà alẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà láṣà àti lífilẹ̀ gbàjọba ní gbogbo ọ̀nà eléyìí tó wà ní ìkápá wọn. Adésínà kà á síwọ̀ wájú ìpè ẹ̀yin ọmọ orílẹ̀-èdè Nàìjíríà o, gbogbo ẹ̀yin òṣìṣẹ́ àjọ elétò ààbò, etí yín mélòó? Ẹ dìde sí ojúṣe yín, kẹ́ ẹ gbé ìgbésẹ̀ eléyìí tó yẹ kẹ́ ẹ gbé látàrí àwọn èèyàn kan tí ìdàgbàsókè orílẹ̀-èdè Nàìjíríà ò jẹ́ lógún, tí wọ́n ń gbìyànjú láti di àwọn iṣẹ́ rere eléyìí tí ààrẹ Muhammadu Buhari tó ti ṣe láti dàrú. Ṣùgbọ́n nígbà tí ẹ̀yin òṣìṣẹ́ àjọ elétò ààbò bá ti dúró wọn lé, tí ẹ̀yin ọmọ Nàìjíríà náà dúró, kò ní í ṣeé ṣe fún èyíkéyìí ẹgbẹ́ òṣèlú, kò ní í ṣeé ṣe fún èyíkéyìí ọmọ orílẹ̀-èdè Nàìjíríà láti da iṣẹ́ rere tàbí láti da ẹ̀ka ètò ọrọ̀ ètò ààbò eléyìí tó dúró re lórílẹ̀-èdè Nàìjíríà láàkọ̀ yìí, kò ní í ṣeé ṣe láti dà á wò. Ìròyìn ẹ̀ pẹ́ o, Platform Times ló fi ìròyìn yẹn lélẹ̀, ẹgbàá mú kẹ̀ka lẹ́kùnrẹ́rẹ́.
Ojú òpó ìròyìn Premium Times tó jáde láàárọ̀ yìí, ibẹ̀ náà láti rí eléyìí tó ní bẹ́ẹ̀ ò bá gbọ́ tẹ́lẹ̀. Ààrẹ Muhammadu Buhari ó tẹkọ̀ létí wá sípínlẹ̀ Èkó ìyẹn lánàá. Ibẹ̀ gan ni Buhari ti sọ̀rọ̀ ìpèsè rí lẹ́kọ̀ọ́, ibi tá a ṣẹ̀ ṣe tó jẹ́ ibùdókọ̀ tuntun fún pápákọ̀ ọkọ̀ òfurufú tó wà lẹ́kọ̀ọ́, iṣẹ́ 3,000 òun náà níbẹ̀ máa pèsè fáwọn ọ̀dọ́ Nàìjíríà. Ààrẹ lórílẹ̀‐èdè wa Nàìjíríà Muhammadu Buhari ó ti sọ̀rọ̀ wípé ibi tí wọ́n ṣẹ̀ ṣíṣọ́ lójú rẹ̀ tó jẹ́ ibi táwọn èrò tí wọ́n máa dé sí bìbà ní pápákọ̀ ọkọ̀ òfurufú eléyìí tó jẹ́ ti tàgbáyé tí wọ́n sọ lórúkọ Murtala Muhammed eléyìí tó wà ní ìpínlẹ̀ Èkó, ó ní iṣẹ́ 3,000 òun náà ló máa pèsè fáwọn ọ̀dọ́ lórílẹ̀‐èdè wa Nàìjíríà. Ó ní bákan náà ṣe rí kíní yìí tá a ṣe yìí, ó máa jẹ́ kí ọ̀pọ̀lọpọ̀ àwọn olókoòwò kí wọ́n ya bo orílẹ̀‐èdè wa Nàìjíríà ní. Ààrẹ Muhammadu Buhari òun náà ló sọ̀rọ̀ yìí nígbà tó ṣe ìṣísọ lójú ibi eléyìí tó jẹ́ pé àwọn èrò wọn á máa gbà wọlé jáde, ìyẹn ní pápákọ̀ ọkọ̀ òfurufú àgbáyé eléyìí tí wọ́n sọ lórúkọ Murtala Muhammed tó wà ní ìpínlẹ̀ Èkó. Ibẹ̀ ló ti sọ̀rọ̀ pé àwọn tí wọ́n jẹ́ arìnrìn-àjò mílíọ̀nù 14 òun náà ni ó máa gbabẹ̀ kọjá o lọ́dọọdún kọ̀ọ̀kan. Oníṣẹ́ rí eléyìí gan ló máa wá fi àyè sílẹ̀ wípé àwọn tó fẹ́ ṣiṣẹ́ 3,000 ọ̀tọ̀ọ̀tọ̀ òun náà ni àyè máa wà fún wọn o láti ṣiṣẹ́ tó jọ̀dọ̀ ní Nàìjíríà. Ó ní bákan náà kò tọ́ síbẹ̀, ṣe rí ọ̀pọ̀lọpọ̀ àwọn olókoòwò tó jẹ́ pé wọ́n wá bí ìrọ̀rùn tí wọ́n máa dé sí ni wọ́n máa gbabẹ̀ wọlé sí Nàìjíríà, tó máa fi jẹ́ pé owó tà ń pa wọlé lábẹ́lé ní Nàìjíríà ó máa wá rúgọ́gọ́ sí ìyàtọ̀. Ààrẹ Muhammadu Buhari ó níjọba òun àwọn mọ̀ọ́mọ̀ ṣe ètò yẹn lákòókò tá a wà yìí ni kó lè jẹ́ pé orílẹ̀-èdè wa Nàìjíríà á tún máa gbọ́ ọ̀nà àrà, á tún gbà yọ sáwọn èèyàn. Wọ́n á sọ pé nǹkan sì kù inú ọpọlọ orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ fẹ́ kà lẹ́kùnrẹ́rẹ́, ojú òpó òròyìn Premium Times òun ni kẹ́ ẹ sí láàárọ̀ yìí, ẹ ó rí kà ń bẹ̀.
Bí ó ṣe ẹ jẹ́ kí n sáré já kókó rẹ̀ yìí sí yín létí kó tó di pa lọ rèé polówó ọjà. Àgbáríjọpọ̀ ẹgbẹ́ àwọn òṣìṣẹ́ lórílẹ̀‐èdè Nàìjíríà, Nigeria Labour Congress, wọ́n bínú tán. Wọ́n ní àjọ eléyìí tó ń rí sí ọ̀tẹlẹ̀múyẹ́ nílẹ̀ Nàìjíríà, DSS, wọ́n ti kan rorò ń rù. Oh my God, NLC ní DSS ti tóòsì èṣù látàrí ọ̀rọ̀ eléyìí tí wọ́n sọ. DNSS, ẹ̀yin kọ́ yìí, ẹ̀já sáré polówó ọjà, à ń padà bọ̀. Thank you.
Àti fún àtẹ̀dọ̀ lórí ìkànnì Ọmọlúwàbí o.
Bí a bá ṣe tán, ìgbésẹ̀ ló kù, torí pé a kì í káláṣe kò pé iṣẹ́ o, àfi aláṣẹ tán. Lórí ìgbàgbọ́ tẹ́ ní sí iléeṣẹ́ Aláṣẹrí Classy Home and Property Limited ni wọ́n ṣe ní ilẹ̀ tí wọ́n ti wá dìrọ̀rùn báyìí fún mùtúmùwà. Kọ́bàpẹ́ Town, Randa, Òṣìẹ̀lẹ̀ àti Ọ̀yọ́ Dam, 100,000 ní báyìí báyìí. Òṣìẹ̀lẹ̀ Ẹ̀gúsí Estate Phase 1, Sábòṣẹ̀rẹ̀kẹ́ tuntun, Randa Island Phase 1, 300,000 ní lájà àbálẹ̀. Ilẹ̀ sí ibẹ̀ kákàkiri Abẹ́òkúta. Bẹ́ẹ̀ sì ni ilẹ̀ oko wọn Kọ́bàpẹ́, Òṣìẹ̀lẹ̀, Alábàtà, Mọlọ́rọ̀gẹ̀dẹ̀, 50,000 ní plọ̀tì kan. Bẹ́ẹ̀ bára plọ̀tì mẹ́ta, ẹ gba ìdajì sí i. Bó sì jẹ́ éèkà lẹ́ra, odidi kan lẹ́gbà sí i. 4 Moshood Abiola Way, nílé Ogoro Daily Express Furniture gan-an náà wà lábẹ́òkúta. 08033086557, 08033086557. Bẹ́ẹ̀ ṣe ń gbé ìgbésẹ̀, dandan ni kẹ́ ẹ tẹ̀síwájú lórí àwọn àfojúsùn yín.
Ọjọ́ 31 oṣù tá a wà yìí láǹfààní yìí pin.
Ẹ mú tó ṣẹlẹ̀, á lọ wá akọ màálù abiwo gàgàrà méjì.
Epo pupa, adìẹ ìbílẹ̀, ẹja ọsàn àti epo bẹntiró 50 litres. A ó wá ṣàwọn ètò yẹn. A ó máa wá wípé tẹ́lẹ̀lẹ̀ awọ àfihàn kú fọ́yangí adíá fún apòǹgbẹ.
Ó tó. Ṣé torí omi borehole náà ni gbogbo kátikàti yìí? Baba landlord, má jẹ́ kó lù ọ́ ní jìbìtì. Bí akọ́ṣẹ́mọṣẹ́ tó dáńtọ́, ìyẹn Onyx Geoservices. With advanced technology and precision geophysical equipment, Onyx Geoservices á bá yín gbẹ́ borehole tó ń sun omi gidi. Ní báyìí, ẹ̀dínwó tí ò lẹ́gbẹ́ wà lórí geosurvey àti borehole gbígbẹ́, up to 50% discount on drilling and geophysical survey. Onyx Geoservices ò lẹ́lẹ́gbẹ́. Ẹ kàn sí wa lónìí ládojúkọ Mobile Filling Station, Oníkólóbó, Abẹ́òkúta, 08068905083, 08068905083 tàbí 08062341993, 08062341993. Promo runs till end of March 2022. Onyx Geoservices. Water is life.
Sharpman Bitter ló tún ṣe bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Wọ́n tún gbọ́nà mi yọkù kẹ́. Tẹ́yìn tẹ́ mugun bílẹ̀ ta pilẹ̀ ṣe Sharpman Bitter. Kẹ́yìn náà lè lẹ́tọ̀ọ́ sá ti dọkọ̀ ayọ́kẹ́lẹ́ bọ̀gìnì tuntun ṣáṣá. Níbi ayẹyẹ Sharpman Bitters Day tá a fẹ́ ṣe ní March 25. Yẹn ní OOPL tó wà ní Òkè Mọ̀sán, Abẹ́òkúta. Ìwọ ṣá ti kókè Sharpman Bitters tó tó ogún 20. Máa bọ̀ ní ọ́fíìsì Olúwa ló lọ́pẹ́ Trado Medical Center tó wà ní Jimla Shopping Complex, Mọ́kọ́lá, Abẹ́òkúta. Lẹ́sẹ̀kẹsẹ̀ ìní wọ́n fún ọ ní tíkẹ́ẹ̀tì tó máa fi lẹ́tọ̀ọ́ àti jẹ̀bùn mọ́tò àbí ilẹ̀ plọ̀tì kan. Ó sì lè jẹ́ fridge tàbí plasma TV àtàwọn ẹ̀bùn lọ́lọ́kọ̀ òjọ̀kan míì. Lè tolúwa ló lọ pé Trado Medical Center tí wọ́n ń ṣe Sharpman Bitter tí ó gbé kalẹ̀ káwọn oníbàárà wọn náà lè fi ṣèfàjẹ́. Níbi ayẹyẹ Sharpman Bitters Day tá a fẹ́ ṣe ní March 25 yẹn ní OOPL tó wà ní Òkè Mọ̀sán, Abẹ́òkúta. Ẹ̀yin ẹ̀ tara ṣàṣà, ẹ máa lọ ra Sharpman Bitter kẹ̀tíkẹ̀tì tàbí kẹ́ máa pe 08170026620, 08170026620. Sharpman Bitter OTZ.
Àti fún àtẹ̀dọ̀ lórí ìkànnì Ọmọlúwàbí o.
Ẹ ṣeun, ẹ káàbọ̀ padà.
Thank you.
Tí fún tẹ̀dọ̀ òròyìn náà lẹ já sí tó bá jẹ́ pé ẹ̀ṣẹ̀ ń darapọ̀ pẹ̀lú wa ni. Bákan náà lójú òpó Facebook, ẹ wò tọ́nàtọ́nà wàrísì, ó ń tọ́nà sí wa lójú lápá abẹ wàrísì tọ́nàtọ́nà. Ẹ jẹ́ ká nìṣó níbẹ̀.
Wàrísì.
Olórí gbèsè wàrísì, ẹ nìṣó níbẹ̀.
Àyìnlá tó òun já pọ̀.
Aago 7:30 lólù ní gẹ́gẹ́.
Níkànnì Ọmọlúwàbí.
Yes,
Táago tí yóò bá sọ pé aago 7 lù, ẹ sáré yín sọ́wọ́ ẹ̀gbẹ́ tàbí sọ́wọ́ iwájú. Ó yá, ẹ jẹ́ kí n gbá ìwé ìròyìn Platform Time mú. Àwọn ìwé ìròyìn tí ẹ gbé ìròyìn yẹn lórọ̀ òní níbi tí wọ́n ti ṣe lálàyé. Wọ́n ní àgbáríjọpọ̀ ẹgbẹ́ àwọn òṣìṣẹ́ lórílẹ̀‐èdè Nàìjíríà, Nigeria Labour Congress, NLC, wọ́n bínú tán látàrí ọ̀rọ̀ kan eléyìí tí àjọ ọ̀tẹlẹ̀múyẹ́ DSS lórílẹ̀‐èdè Nàìjíríà tí wọ́n sọ wípé àwọn èèyàn kan wọ́n ti bẹ̀rẹ̀ sí ní gbìyànjú láti dá họ̀họ̀ wúlẹ̀ ní apá àríwá orílẹ̀‐èdè Nàìjíríà. Àtẹ̀jáde alágbára eléyìí tí agbẹnusọ fún àjọ ọ̀tẹlẹ̀múyẹ́ DSS lórílẹ̀‐èdè Nàìjíríà, Peter Afunanya, tó fi ta ní nǹkan ọjọ́ bíi mélòó sẹ́yìn, níbẹ̀ ló ti ṣe lálàyé wípé àwọn èèyàn kan eléyìí tí ìdàgbàsókè orílẹ̀-èdè Nàìjíríà ò jẹ́ lógún, wọ́n ti ń gbìyànjú láti lo àwọn òṣìṣẹ́, àwọn olùkọ́ nílé ẹ̀kọ́ gíga fáfitì lórílẹ̀-èdè Nàìjíríà tí wọ́n ń woṣẹ́ nìyàn, tí wọ́n ń woṣẹ́ nìràn láàkọ́ta wàyé, striking university teachers. Wọ́n ní wọ́n tún gbìyànjú láti lo ẹgbẹ́ àwọn akẹ́kọ̀ọ́ lórílẹ̀-èdè Nàìjíríà, NANS. Wọ́n ní wọ́n tún gbìyànjú láti lo ẹgbẹ́ àwọn òṣìṣẹ́, labour unions, lórílẹ̀-èdè Nàìjíríà láti fi dá ọ̀họ́ wúlẹ̀ lórílẹ̀-èdè Nàìjíríà lákọ́ta wàyé. Àti pé irúfẹ́ ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ ní ọdún 2020 níbi tí àwọn ọ̀dọ́ kan tí wọ́n ti kóra wọn jọ wípé ẹ fòpin sí ẹ̀ka iléeṣẹ́ ọlọ́pàá SARS, EndSARS process, wọ́n nírúfẹ́ ìgbìyànjú yìí òun làwọn èèyàn kan tún ti ń gbìyànjú láti dálẹ̀ ní apá àríwá orílẹ̀-èdè Nàìjíríà, ní pàtàkì jùlọ àárín gbùngbùn àríwá, North Central, ní orílẹ̀-èdè Nàìjíríà. Wọ́n ní ọ̀rọ̀ yìí ní Àfùnáyà, eléyìí tí í ṣe agbẹnusọ fún àjọ ọ̀tẹlẹ̀múyẹ́ DSS lórílẹ̀-èdè Nàìjíríà, tó fi ìtàdé ìgboro ayé. Wọ́n ní ṣùgbọ́n ńgbà tí NLC, ẹgbẹ́ àwọn òṣèlú Nàìjíríà, táwọn náà gbàrọ̀ yìí mú, làwọn náà bá sọ ọ̀rọ̀ kòbákùngbé padà sí àjọ ọ̀tẹlẹ̀múyẹ́ DSS. Nínú àtẹ̀jáde eléyìí tí NLC láti ẹni tí í ṣe ààrẹ ẹgbẹ́ àwọn òṣèlú Nàìjíríà, Comrade Ayuba Wabba, tó fi ìta, níbẹ̀ ló ti ṣe lálàyé pé ó mà jẹ́ nǹkan tó bani lọ́kàn jẹ́ o. Irúfẹ́ ẹ̀gbin oníyọ̀rọ̀ wo òun ni àjọ DSS ni wọ́n fi ń lo àwọn yìí?
Wọ́n ní tí wọ́n bá tẹ̀ wá ń wá àwọn èèyàn eléyìí tí ó dá ọ̀wọ́ wúlẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà, ṣé àjọ NSC òun ló yẹ kí wọ́n máa nàka lébù sí? Àbí tí àwọn èèyàn kan tí wọ́n bá ń gbìyànjú láti fi owó ra àwọn èèyàn kan láti fi dá ọ̀wọ́ wúlẹ̀ ní apá àríwá àárín gbùngbùn orílẹ̀-èdè Nàìjíríà, ṣé NLC òun ló yẹ kí wọ́n máa ké sí? Àyùbá Wọ́bà ó gbẹ NLC sọ̀rọ̀. Wọ́n ní àwọn fẹ́ rọ àjọ DSS yó wípé tẹ́ ẹ bá fẹ́ sọ irúfẹ́ ọ̀rọ̀ yìí, ẹ máa mọ ohun tẹ́ ẹ máa sọ jáde ní ìgboro ayé. Ẹgbẹ́ alálàáfíà òun ni ẹgbẹ́ àwọn òṣìṣẹ́, àbí kí ni ká ti pe àgbáríjọpọ̀ ẹgbẹ́ eléyìí tó ní àwọn ọ̀jọ̀gbọ́n nínú? Kí ni ká ti pe àgbáríjọpọ̀ ẹgbẹ́ eléyìí tó ní àwọn ọ̀mọ̀wé lọ́pọ̀ yanturu nínú, àwọn olùkọ́ tó ń kọ́ ọ̀yàn tó ní nínú? Wọn níṣẹ́ irúfẹ́ ẹni bẹ́ẹ̀ ni àjọ kan mọ̀ wá tọ́ka sí gẹ́gẹ́ bí adá wàhálà alẹ̀. DSS, ẹ bá tó sí èso o, òun ni NLC ń wí lóòrọ̀ òní.
Ẹ wò ó, tẹ bá ń gbọ́ gbèsè rẹ o, gbèsè o. Ìwé ìròyìn Vanguard ló kọ́ láàárọ̀ yìí. Ìpínlẹ̀ Anambra, gbèsè ni mo bá lẹ̀, gbèsè bílíọ̀nù lọ́nà 100 owó náírà. Sòlúdù ó ti pariwo síta o. Gẹ́gẹ́ bá a ti gbọ́, gómìnà tuntun tó ṣẹ̀ gba ìjọba ní ìpínlẹ̀ Anambra, Ṣàṣùkù Soludo, ó ti pariwo síta o ìpè ará àdúgbò òun mo báyìí ó kẹjẹgbẹ́ o. Ó ní ẹ wò ó, ètò òṣùnà ìpínlẹ̀ Anambra ó kọ sísọ nígbà tó ń sọ̀rọ̀ pẹ̀lú iléeṣẹ́ tẹlifíṣàn kan ìyẹn lánàá. Ibẹ̀ gan ní Sòlúdò ló ti sọ̀rọ̀ pé àwọn ayẹ̀wé owó wò eléyìí tí wọ́n yẹ ìwé owó ti ìpínlẹ̀ Anambra wò títí di ọjọ́ 31 oṣù kejìlá ọdún 2021, wọ́n ti sọ di mímọ̀ ìpè owó tó wà inú àpò ìjọba ní ìpínlẹ̀ Anambra, 300 mílíọ̀nù owó náírà, ₦300 million ní. Ó ní bákan náà, owó tó wà lẹ́bi gbèsè eléyìí tí òun jogún bá ní ìpínlẹ̀ Anambra, bílíọ̀nù 100 owó náírà, ₦100 billion. Gẹ́gẹ́ bó ti sọ, ó ní ẹ wò ó, ṣe rí nǹkan sì wà ńlẹ̀ rẹpẹtẹ eléyìí tó jẹ́ pé àwa gan a sì máa ṣe ìṣirò ìyọkúrò àti àròpọ̀ ká lè mọ iye tí gbèsè jẹ́. Ṣùgbọ́n inú àkọsílẹ̀ eléyìí tá a dé bá a rí i pé ₦100 billion òun náà ní gbèsè tá a jogún bá nù ṣèjọba. Ó ní àdẹ̀mọ̀ ìpéjọba alátọwọ́dọ́wọ́ ni o, a gbọ́dọ̀ máa ṣe lọ ni. Ó ní bákan náà, àwọn èèyàn kan ṣì wà tí wọ́n jẹ́ agbaṣẹ́ṣe, gbèsè rẹpẹtẹ ní ìjọba ló sì jẹ́ àwọn yẹn. Soludo òun náà ló sọ̀rọ̀ lórí ti gómìnà eléyìí tó kúrò nípò, ìyẹn Willie Obiano, eléyìí tó jẹ́ pé ó ń kojú ìgbẹ́jọ́ lọ́wọ́ táwọn àjọ EFCC tí wọ́n fẹ́ fi mú rẹ̀ dánrin o. Ó wá níṣẹ́ rí Obiano tẹ́rí yẹn, ẹni ọ̀wọ̀ ní bàbá ẹjẹ́ fi wọ́n sípò ọ̀wọ̀. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tó sọ, ó nírú Obiano ó ṣọ̀wọ́ ní Nàìjíríà ní àkókò tá a wà yìí. Ṣùgbọ́n ta ló wá jẹ gbèsè lẹ̀ eléyìí tó rí gọbọi? Ẹ fẹ́ kà lẹ́kùnrẹ́rẹ́, ojú ìwé 11 ìwé ìròyìn Vanguard ló wà tó lanu ha gbèsè ro, gbèsè o, gbèsè o, ó pọ̀ mẹ́.
Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn tí fún tẹ̀dọ̀lẹ̀ ń gbọ́ láti ìkànnì ojúlówó ọmọlúàbí òjé Splash FM 106.7 òun lórúkọ ẹ̀. Mr Quality àtàyìnlá ìgbà, àwa là ń já ìròyìn yẹn sí yín létí wìtì bí àpò ẹ̀wà. Àwa là ń já sí yín létí wìtì bí àpò èyèrè tí oníkálukú yín tẹ̀ wá ń fetí kó lóní kọ̀ǹgbẹ̀kọ̀ǹgbẹ̀ lóòrọ̀ òní. Ó yá, ẹ jẹ́ kí n gbé ìwé ìròyìn Daily Post tó jáde fún tòní mú. OGD, Ọ̀túnba Gbẹ̀ngà Daniel, gómìnà nígbà kan rí ní ìpínlẹ̀ Ògùn tí wá ń bí ni bàbá ti sọ̀rọ̀ àgbà wípé ẹ̀yin èèyàn ní ìpínlẹ̀ Ògùn o, ẹ̀yin èèyàn lórílẹ̀‐èdè Nàìjíríà o, látàrí bí ètò ìdìbò gbogbogbò ọdún 2023 ti ṣe ń kọ́lẹ̀kùn gbogbo, ẹ jọ̀wọ́ jàre, ọpọlọ yín ni kẹ́ ẹ fi dìbò, ẹ má torí ikùn yín, ẹ má fi dìbò. Vote with your brain, not with your stomach. English. OGD ló ń sọ̀rọ̀. Ẹgbẹ́ ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn ẹ̀, wọ́n nígbà tí Gbẹ̀ngà Daniel tó ń kópa níbi ètò kan, òun ló ti ṣe lálàyé ní ìpínlẹ̀ Èkó lánàá tí í ṣe ọjọ́ Ìṣẹ́gun Túsídẹ̀ẹ́ ìpè látàrí bí ètò ìdìbò gbogbo ọdún 2023 bó ṣe ń kọ́lẹ̀kùn gbogbo lórílẹ̀‐èdè Nàìjíríà yìí, ẹgbàágbèje àwọn olóṣèlú ní òtí máa sá kúbẹ́kúbẹ́ lọ́rẹ̀ẹ́ máa bọ́ àwọn èèyàn tó jẹ́ pé láti àìmọye ọdún sẹ́yìn wọn ò gbúrò wọn. Wọ́n ní ṣùgbọ́n látàrí ètò ìdìbò àti pé àwọn èèyàn wọ́n fẹ́ díje dupò kan tàbí òmíì lórílẹ̀‐èdè Nàìjíríà, irúfẹ́ àwọn èèyàn wọ́n ti lọ rèé máa mú un sáwọn èèyàn lórí wípé èmi ní kẹ́ ẹ dìbò fún, owó rèé ẹ gbà. Wọ́n ní bẹ́ẹ̀ ẹni tí ò tí ì rí nǹkan jẹ òun náà wo owó tó wà nílẹ̀ yóò fi dìbò fún ẹni tí ò yẹ kó dìbò fún. Gbẹ̀ngà Daniel ní irúfẹ́ ìgbésẹ̀ yìí òun gan ló mú àwọn ìpèníjà lọ́lọ́kọ̀ òjọ̀kan dé bá orílẹ̀-èdè Nàìjíríà. OGD kà á sówó ọ̀wọ́jò, ó ní ọ̀nà kan gbòógì eléyìí tí àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà fi lè tún kádàrá orílẹ̀-èdè Nàìjíríà yìí kọ, Kúrò ní ipò tó wà lákòótá wáyé, òun ni láti dìbò yan aṣíwájú eléyìí tó ní ìbẹ̀rù orílẹ̀-èdè rẹ̀ gangan nínú, láti dìbò yan aṣíwájú eléyìí tó nífẹ̀ẹ́ àwọn tó dìbò yàn án sípò àti àwọn tó ń ṣèjọba lé lórí nínú wọn. Ní tí àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà bá lè dìbò nítorí ọpọlọ wọn, tí wọn ò dìbò nítorí ikùn wọn, irúfẹ́ èrè tí wá wípé orílẹ̀-èdè Nàìjíríà ó yí padà, tóun náà sì máa takàngbọ̀n pẹ̀lú tàwọn orílẹ̀-èdè tó ti làmìlaka lágbàáyé. Ẹ̀yin kọ́ yìí, ẹ lu ọpọlọ yín fi dìbò, ẹ má fi ikùn yín torí ikùn tàbí torí ebi. Daily Post ló fi ròyìn yẹn lélẹ̀.
Inú ìwé ìròyìn Vanguard náà ni mo ṣì wà. Ojú ìwé karùn-ún ẹ̀ ni mo ti rí eléyìí pé kò sí àjẹsà kan eléyìí tá a jọ fi ẹnu kò sí pé a gbọ́dọ̀ fún apá ti gúúsù ìwọ̀ oòrùn ilẹ̀ Yorùbá, ìyẹn ní ipò ààrẹ Nàìjíríà lọ́dún 2023. Àwọn àgbààgbà lẹ́gbẹ́ òṣèlú APC ni wọ́n ti yarí kọlẹ̀. Gẹ́gẹ́ bá a ti rí ìròyìn ẹ̀ka àgbọ̀ pé àwọn àgbààgbà kan tí ẹnu wọn tọ̀rọ̀ inú ẹgbẹ́ òṣèlú All Progressives Congress, APC, wọ́n ti bu ẹnu àtẹ́lù ìròyìn kan eléyìí tó ń lọ nígboro wípé àdéhùn kan wà tó jẹ́ alákọsílẹ̀ eléyìí tí wọ́n ṣe nígbà tí wọ́n fẹ́ ṣe ìdásílẹ̀ ẹgbẹ́ òṣèlú APC lọ́dún 2013, eléyìí tó sọ pé tó bá di ọdún 2023, ilẹ̀ Yorùbá, ìyẹn lápá gúúsù ìwọ̀ oòrùn, òun ni kò fa ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà kalẹ̀. Ìkó pàtàkì inú àwọn àgbààgbà abẹnugan inú ẹgbẹ́ òṣèlú APC tó jẹ́ pé ó kó ipa tó nípọn gidi nígbà tí wọ́n fẹ́ fa ààrẹ Muhammadu Buhari kalẹ̀ gẹ́gẹ́ bí ọmọ òye níbi ètò ìdìbò abẹ́lé tí wọ́n ṣe nípínlẹ̀ Èkó lọ́dún 2014, tó dẹ̀ jẹ́ pé ó tún kó ipa tó jẹ́ ọ̀ràn nínú ètò ìdìbò àpapọ̀ lọ́dún 2015. Ó bá àwọn akọ̀ròyìn sọ̀rọ̀, ó ní ṣùgbọ́n ẹ dákun o, ẹ má dárúkọ mi fáyé ó gbọ́. Ó ní ṣe é rí nǹkan tó jọ bí ò tiẹ̀ wáyé rárá. Ó ní kò síbi kan tá a ti ṣèpàdé tí gbogbo wa ti sọ̀rọ̀ ìpè lọ́dún 2023, ilẹ̀ Yorùbá òun náà ni kò fa ààrẹ kalẹ̀ inú ẹgbẹ́ òṣèlú APC. Ẹlòmíì tóun tún jẹ́ ikọ̀ pàtàkì inú àwọn abẹnugan inú ẹgbẹ́ òṣèlú APC, ó ní ẹ wò ó, ó ṣòro fún mi láti sọ o, torí pé mi ò fìgbà kan rántí ìgbà tá a fẹ́ fa Buhari kalẹ̀ ipa sọ pé tí Buhari bá fẹ́ kúrò, ọmọ Yorùbá ló gbọ́dọ̀ bọ́ sípò ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà. Ẹ wò ó, kò sí ohun tó jọ bẹ́ẹ̀. Ibikíbi ni ààrẹ Nàìjíríà ti lè wá inú ẹgbẹ́ òṣèlú APC. Àwọn àwa gbọ́ ipe bó ṣe kù ọjọ́ 2 kí wọ́n ṣe ètò ìpàgọ́ àpapọ̀ eléyìí tó jẹ́ tẹgbẹ́ òṣèlú APC láti yọ àwọn adarí wọn, a gbọ́ pé ìsúnsí ipò ó ti wá fẹ́ dá wàhálà sílẹ̀ lórí pé apá aboníkó fọ́ ọmọ oyè kalẹ̀. Gẹ́gẹ́ bá a ti gbọ́, a gbọ́ pé àwọn kan ni wọ́n sọ pé àdéhùn ti wà ipe kí ọwọ́ kó pààrọ̀ ọwọ́, ìyẹn tó bá fi máa rí ọdún 2023, kó jẹ́ pé ipò tí apá àríwá dìmú kọjá kó jẹ́ pa gúúsù ló máa di bẹ̀mú lákòókò yìí. Bákan náà, ipò tágbà gúúsù dìmú kó sùn lọ sápá àríwá. Ṣùgbọ́n àwọn kan ti wá sọ̀rọ̀ ìpè májà tọra wa jẹ, kò sí ohun tó ń jẹ́ zoning, a ò lè sùn lónígun nígun o. Ẹni tó bá wù kó bọ́ sí gbangba ìjàkadì, kó ní tọ̀hún kó mọ̀ bóyá òun tó gbangba sùn lọ yẹ ni o. Àwa gbọ́ ìpè ìgbìmọ̀ tó ń ta ìwé ìbéèrè àyè, ìyẹn fọ́ọ̀mù fáwọn tó fẹ́ díje dupò inú ẹgbẹ́ òṣèlú APC, owó tí wọ́n ti pa wọlé látọ̀dọ̀ àwọn tí wọ́n fẹ́ dépò báyìí, ìgbà tí wọ́n ṣe ṣírò rẹ̀, ó ti lé ní ₦700 million títí dìgbà tí wọ́n kọ ìròyìn yìí. Ìròyìn yẹn mà pọ̀ o, ẹ fẹ́ kà lẹ́kùnrẹ́rẹ́, ó wà inú ìwé ìròyìn Sunday Vanguard, ìwé Vanguard láàárọ̀ yìí.
Vanguard àbí?
Vanguard.
Ìwé ìròyìn Vanguard. Ọ̀dà ọ̀yá bí o ṣe.
Vanguard.
Ok, ẹ jẹ́ kí èmi gbá ìwé ìròyìn The Nation tó jáde fún tòní mú. Wọn ní ẹni tí í ṣe ààrẹ lẹ́gbẹ̀mọ aṣòfin àgbà lórílẹ̀‐èdè Nàìjíríà nígbà kan rí, Bukola Saraki, ó ti ṣe lálàyé wípé lánàá òde yìí inú òun dùn látàrí bí àwọn èèyàn kan eléyìí tó nífẹ̀ẹ́ ìlọsíwájú orílẹ̀-èdè Nàìjíríà bí wọ́n ṣe tọ́rọ́ kọ́bọ̀ tí wọ́n tù ú jọ, tí owó ọ̀hún tó wá tó mílíọ̀nù lọ́nà 40 náírà, ₦40 million, tí wọ́n sì lọ rèé fi gba fọ́ọ̀mù fún òun gẹ́gẹ́ bí olùdíje lẹ́ni ẹni tí ó díje dupò ààrẹ lórílẹ̀-èdè Nàìjíríà nínú ètò ìdìbò gbogbogbò tó fẹ́ wáyé ní ọdún tó ń bọ̀. Àtẹ̀jáde alágbára eléyìí tí Sẹ́nitọ̀ Bukola Saraki, tí ń ṣe ààrẹ ilé-ìgbìmọ̀ aṣòfin àgbà ńlẹ̀ Nàìjíríà nígbà kan rí, tó jẹ́ pé ó tún fi ìgbà kan rí jẹ́ gómìnà ní ìpínlẹ̀ Kwara, tó fi ìta lójú òpó abẹ́yẹfò Twitter rẹ̀, níbẹ̀ ló ti ṣe lálàyé pé inú òun má dùn gan o látàrí bí àwọn èèyàn kan bí wọ́n ṣe kóra wọn jọ lógúnlógún, lọ́gbọ̀nlọ́gbọ̀n, tí wọ́n sì ní níbi tí orílẹ̀-èdè Nàìjíríà dé dúró lákòótá wáyé, kò sí ẹni méjì tó lè mú àyípadà rere débi àwọn kùdìẹ̀kudiẹ tó ń kùdìẹ̀ lórílẹ̀-èdè Nàìjíríà ju òun Bùkọ́lá Sàràkí lọ. Wọ́n ní bẹ̀ ni wọ́n ti wá pinnu tí wọ́n sì forí okòó sọ̀ọ́dúnrín pé ọ̀dà tá a bá fẹ́ jẹ́ kí Bùkọ́lá Sàràkí kó bá wa wọ́nà àbáyọ sórí àwọn ìpèníjà tó ń kojú wa tó sì ń fi wa lápè lórílẹ̀-èdè Nàìjíríà yìí, bẹ́ẹ̀ tí Bùkọ́lá Sàràkí ò bá lówó tí ó fi gba fọ́ọ̀mù tàbí tó bá kọ̀ láti má díje dupò ààrẹ lórílẹ̀-èdè Nàìjíríà yìí, àwọn mọ̀ọ́mọ̀ fẹ́ kó díje dupò ààrẹ, àwọn mọ̀ọ́mọ̀ fẹ́ kó di ààrẹ ní orílẹ̀-èdè Nàìjíríà. Ìdí rèé tí àwọn fi kó owó tó tó mílíọ̀nù lọ́nà 40 náírà, ₦40 million, tí àwọn fi kó jọ, tí àwọn sì lọ rèé gba fọ́ọ̀mù fún Bùkọ́lá Sàràkí lórúkọ rẹ̀, tí Àwọn sì fi lé e lọ́wọ́ pé ọ̀gá, ẹ̀yin la fẹ́ kẹ́ ẹ díje dupò ààrẹ lórílẹ̀‐èdè Nàìjíríà láti lè bá wa wọ́nà àbáyọ sọ́dọ̀ àwọn kùdìẹ̀kudiẹ tó ń kù díẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà alákòótá wáyé. Ìwé ìròyìn The Nation ló fi ìròyìn yẹn lélẹ̀.
Ẹ jáde ká polówó ọjà, ká gbọ́ iṣẹ́ táwọn èèyàn tí wọ́n sanwó ẹ̀, à ń padà bọ̀.
Thank you.
Àti fún àtẹ̀dọ̀ lórí ìkànnì Ọmọlúwàbí o.
Gbogbo olóríire o, ẹ jẹ́ ká jọ pọnmi sílẹ̀ dòǹgbẹ ọjọ́ ọ̀la bí a ṣe ń rántí àjíǹde Jésù, káwa náà tún rántí ohun rere tí a fi àsìkò náà ṣe. Easter promo ńlẹ́lẹ́ yìí láti iléeṣẹ́ Sought After Project. Wọ́n ní kí ẹ wá ra Island Estate tó ń ta wàràwàrà báyìí, òpópónà Kọ̀bàpẹ́ lẹ́gbẹ̀ẹ́ Estate Muhammadu Buhari. 300 square meter, ₦400,000 ní gbé ìtàn rẹ̀. 500 square meter, ₦500,000 ń nìyẹn o. 600 square meter, ₦700,000 ńlá tà yẹn náà. Ẹ tún láǹfààní láti sanwó lẹ́yìn díẹ̀díẹ̀ láàrin ọdún 2 gbáko. Yálà ẹ san tán lẹ́ẹ̀kan náà tàbí ẹ san díẹ̀díẹ̀, ẹ̀yin ti láǹfààní àti gba voucher ọ̀fẹ́ tẹ́lẹ̀ lọ fi jẹ̀gbádùn ara yín ní àwọn ilé ìtajà ńláńlá káàkiri pẹ̀lú àwọn ohun tẹ́ rà tí ó tó ₦20,000. Ẹ ṣáà fọkàn yín balẹ̀. Suite 100, fourth floor, Omida Shopping Complex, Ìbàrà, Abẹ́òkúta. Ẹ pè Ọláyínká sórí 08127447054, Amaka sórí 08148447263. Sought After Project and Services Limited, ọdún àjíǹde yẹ á sọkútù wọ̀wọ̀. Easter promo, ìparí oṣù kẹta làǹfààní yìí mọ̀.
Hello, Chuks. Biko, wetara new laptop, two boxes, rechargeable fan, three, one.
Your call credit has been exhausted.
Bịa, Ebuka, biko, load 1,000 naira Airtel for this phone now. Ewo, Ebuka, I send you 1,000 naira. You go load 8,000 naira. Bịa, this boy, ị na-apụ ara there, eh?
Ah, Oga, no. As you dey make plenty call, na why I use Ovajara load the card.
Bam! Get 8 times your recharge plus double data on Ovajara. You also get 1,000 naira bonus on every new SIM activation. Dial *544# from an existing SIM to opt in.
Oya, take, go buy food for Mama Chi place. Make she add Ovajara o.
Airtel, the smartphone network.
ABR ọ̀rẹ́ àgbẹ̀ àbísúyọ lóko bọ̀kwá dé. Wọ́n ní ẹ ò gbọ́dọ̀ kárí ẹ̀ lórí ìgbọ̀ ọ̀tún, pàápàá àǹfààní tó gbọ́mọ pọ̀n dáadáa. Ilẹ̀ oko mọ́lọ́gẹ̀dẹ̀ orílẹ̀ ìlúgùn ọlọ́run dá 25,000 ní plọ̀tì báyìí. Ẹ ra plọ̀tì mẹ́ta kẹ́ ẹ gba ìdajì sí i. Bó sì jẹ́ éèkà lẹ́ra, ẹ gba plọ̀tì kan sí i. Ilẹ̀ àgbẹ̀ kọ́bápẹ́ alábàtà ọ̀pẹ́jì, 30,000 per plot. Bẹ́ẹ̀ bára plọ̀tì mẹ́ta, ìdajì lẹ́gbà sí i. Bó sì jẹ́ éèkà lẹ́ra, ẹ ó gbòdìdì kan sí i. Àwọn onírà ti wà ńlẹ̀ láti ra èrè oko yín. 39 NTA Road, Ọgbẹ̀, Abẹ́òkúta, 08033706236, 08033706236. ABR ọ̀rẹ́ àgbẹ̀ àbísúyọ lóko bọ̀kọ̀ ìgbọ̀tún fáwọn àgbẹ̀.
Ọjọ́ 31 oṣù tá a wà yìí láǹfààní yìí pin.
Àti fún àtẹ̀dọ̀ lórí ìkànnì Ọmọlúwàbí o.
Ẹ káàbọ̀ padà síkànnì ojúlówó ọmọlúwàbí Splash FM 106.7 tá a fìkàlẹ̀ sílùú Abẹ́òkúta. Bẹ́ẹ̀ ṣe ń gbọ́ wa kétékété, a wà lójú òpó Facebook rékété, òun lẹ́ẹ̀ máa wò wá ń bẹ́ dodo mídòmí.
Yes, kẹ́.
Ìròyìn wo lọ́pọ̀ sùn kàn?
Inú ìwé ìròyìn The Punch tó jáde láàárọ̀ yìí, ibẹ̀ láti rí lẹ́tọ̀ ni àwọn ọlọ́pàá kan rèé ní Nàìjíríà tí wọ́n ṣọmọlúwàbí. Ìkan ó dá owó kan tó jẹ́ 600,000 owó náírà tẹ́nìkan sọ sínú àkáǹtì rẹ̀, ó dá padà, ó ní mi ò fẹ́. Ìkan kẹrẹ́, owó kọ́bẹ́ tó jówó àbẹ̀tẹ́lẹ̀ 300,000 náírà eléyìí tí wọ́n fún, ó kọ̀ jálẹ̀ láti gbà. Ẹni tó jẹ́ ọ̀gá ọlọ́pàá àgbà pátá lórílẹ̀‐èdè wa Nàìjíríà, ó ti gbóríyìn fún àwọn kan inú àwọn ọlọ́pàá rẹ̀, ní pàtàkì àwọn méjì kan tó jẹ́ pé ìkan nínú wọn, owó kan tó jówó àbẹ̀tẹ́lẹ̀ 300,000 náírà eléyìí tí wọ́n gbé fún ₦300,000, ó lóun ò fẹ́ o, ó dẹ̀ kọ̀ jálẹ̀ láti gbowó náà. Bákan náà, ẹlòmíín inú ọlọ́pàá òun náà ló jẹ́ pé owó kan lẹ́nìkan ṣèèṣì san ìyẹn sínú àkáǹtì rẹ̀, Lọ́nà 600 owó náírà, ₦600,000. Ńgbà tó gbọ́ tolomtolom tó máa ṣì wò oníyéèpà Godwin aláàtìrì, ṣùgbọ́n wá wò pé iṣẹ́ kí ni mo ṣe tínú owó báyìí lè fi wọlé sínú àkáǹtì mi. A gbọ́ pé owó náà ló wá pariwo síta pé ẹ dákun, ẹ gbà mí, èmi kọ́ mo lówó, ibo lówó ti wá? Ó dẹ̀ dá owó padà síbi tówó náà ti wá. Ọ̀gá ọlọ́pàá lórílẹ̀‐èdè wa ó wá ní ohun tá a fẹ́ káwọn ọlọ́pàá kó máa ṣe gangan rèé o. Ọ̀gá ọlọ́pàá yìí ó wá rọ àwọn àgbààgbà inú iṣẹ́ ọlọ́pàá lórílẹ̀‐èdè wa Nàìjíríà, ó ní ẹ túbọ̀ gbìyànjú láti máa fi àpẹẹrẹ lélẹ̀ fáwọn ọmọ yín eléyìí tó wà lẹ́yìn kẹ́lẹ̀ jẹ́ àwòkọ́ṣe gidi. Ẹni tó wá jẹ́ alukoro iléeṣẹ́ ọlọ́pàá ní gbogbo orílẹ̀-èdè wa Nàìjíríà, Olúmúyìwá Adéjọbí, òun náà ló fi ọ̀rọ̀ síta lánàá. Ibẹ̀ ló ti sọ̀rọ̀ wípé ọ̀gá ọlọ́pàá pátá nílẹ̀ wa, ọlọ́pàá kan wà tó jẹ́ ìkọ́nú àwọn ọlọ́pàá adigbolujà, Sergeant Samson Ekikere, ó ní ó gbóríyìn fún gidi wípé ìhun tó yẹ kọ́lọ́pàá ó máa ṣe òun náà ló ṣe o, torí pé ó rí àpò àpamọ́wọ́ owó kan, ìyẹn wọ́lẹ̀tì kan, ó rí heni, ó dẹ̀ dá padà fún èèyàn tó ní owó ọ̀hún, ìyẹn lọ́jọ́ 19 oṣù kẹta ọdún tá a wà nù rẹ̀ yìí, ìyẹn ọ̀gbẹ́ni Lukman Abacha. Ó ní ẹ wò ó, ẹ ti sanwó nù tòun ti àpò owó tẹ mú dání, ẹ gbà nǹkan yí padà. Ọ̀gá àgbà ọlọ́pàá ó ní ohun tó yẹ kọ́lọ́pàá máa ṣe rèé. Ọmọlúwàbí lọ́lọ́pàá Nàìjíríà, ẹ bá rí wọn ẹ kí wọn dáadáa, yìnyínyìnyín kẹ́ni ó lè ṣe mí. Ó wà inú ìwé ìròyìn The Punch láàárọ̀ yìí.
Ó yá, ẹ jẹ́ kí n mú ìròyìn kan fún yín nínú ìwé ìròyìn Platform Times, níbi tí iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Ògùn àti àjọ aṣọ́bodè Nigeria Custom wọ́n ti bẹ̀rẹ̀ sí ní tutọ́ síra wọn lójú. Níbo lọ̀rọ̀ dé dúró? Kí ló ṣẹlẹ̀ gan? Wọ́n ní àtẹ̀jáde alágbára kan, àjọ aṣọ́bodè Nigeria Custom ló fi àtẹ̀jáde ọ̀hún léde. Àjọ aṣọ́bodè Nigeria Custom ẹkùn kéní ní ìpínlẹ̀ Ògùn, ìyún Ògùn 1 Area 1 ní ìpínlẹ̀ yìí, níbi tí wọ́n ti ṣe lálàyé pé ní ọjọ́ 22 oṣù kẹta ọdún tá a wà nínú ẹ̀ yìí, March 22, níbi ìpàdé àwọn oníròyìn eléyìí tí àjọ aṣọ́bodè Nigeria Custom ní ìpínlẹ̀ Ògùn tí wọ́n ṣe, wọ́n níbẹ̀ ni wọ́n ti ń fi àwọn ohun lọ́lọ́kọ̀ òjọ̀kan eléyìí tí wọ́n gbà lọ́wọ́ àwọn onífàyàwọ́ àti àwọn mọ́tò àti àwọn ọkọ̀ lọ́kọ̀ òjọ̀kan àti ìrẹsì eléyìí tí àwọn èèyàn kó wọlé láti ilẹ̀ òkèèrè tí wọ́n gbẹ́sẹ̀ lé. Wọ́n ní ṣùgbọ́n ńgbà tí àjọ aṣọ́bodè Nigeria Custom tí wọ́n ń bá àwọn oníròyìn fọ̀rọ̀ jomitoro ọ̀rọ̀ dáàyè kan, wọ́n níbẹ̀ ni wọ́n ti nawọ́ sí ọkọ̀ kan eléyìí tó jẹ́ Hilux patrol van. Wọ́n níbẹ̀ ni wọ́n ti ń ṣe nílàyé, ẹ̀yin oníròyìn, ṣe é rí Hilux patrol van táwọn ń nàka sí yìí, ìrẹsì ilẹ̀ òkèèrè eléyìí tí báàgì rẹ̀ tó tó 33, 27 bags òun ló wà ń bẹ̀. Ṣe é rí ọkọ̀ yìí, àwọn ọlọ́pàá àpínlẹ̀ Ògùn ló ní ọkọ̀ yẹn o, wọ́n fi kó rẹ̀ sí wọlé ni o. Ṣùgbọ́n àwọn táwọn jẹ́ àjọ aṣọ́bodè Nigeria Custom, àwọn ò gbàgbẹ̀rẹ̀, àwọn gbẹ́sẹ̀ lé lẹ́sẹ̀kẹsẹ̀. Ìdí rèé tí àwọn fi ń fi tú ẹ̀yin oníròyìn létí pé ẹ wo ọkọ̀ yẹn, àwọn ọlọ́pàá ló ní, wọ́n fi kó rẹ̀ sí wọlé ni. Wọ́n ní kí ni ọ̀rọ̀ yìí, kí ló jáde sí? Òun ní alukoro fún iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Ògùn, DSP Abímbọ́lá Oyèyẹmí, ojú rẹ̀ lé kókókó pé owó irúfẹ́ ẹ̀gbin oníròyìn yọ̀rọ̀ wo òun ní àjọ aṣọ́bodè Nigeria Custom òun ló fi ń kan iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Ògùn yìí. Ẹ̀yin oníròyìn, etí yín mélòó? Òun fẹ́ yànnà náà rọ torí àìsọ̀rọ̀ yọ̀rọ̀ òun ló pa ilé ìpín àkọ́kọ́. Oyèyẹmí ṣe lálàyé, wọ́n ní àkọ́kọ́ òótọ́ ọ̀rọ̀ tí òun fẹ́ fàyọ ni pé ṣe rí ọ̀rọ̀ eléyìí tí àjọ aṣọ́bodè Nigeria Custom ní ìpínlẹ̀ Ògùn tí wọ́n sọ pé ọkọ̀ tí wọ́n fi kó rẹsì wọlé tó jẹ́ pé báàgì rẹsì tó tó 33, 27 bags òun ló wà nù ẹ̀. Láyé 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 kojú lásán lásán òun ni ọ̀rọ̀ eléyìí tí kọ́sítọ́ọ̀mù tó sọ yìí o. Òní ẹlẹ́kejì ibẹ̀ eléyìí tí òun fẹ́ fa kò mú òkun, Oyèyẹmí ló ń sọ̀rọ̀ yẹn o. Oníṣẹ́ rí Hilux patrol van yẹn kì í ṣe ti iléeṣẹ́ ọlọ́pàá, ọlọ́pàá kọ́ lónìí. Wọ́n ní yàtọ̀ fẹ́lẹ̀ yìí ń kọ́, ṣe rí nọ́mbà eléyìí tí àjọ aṣọ́bodè Nàìjíríà dẹ́kun àjọ ìjọba àpapọ̀ làwọn méjèèjì, àwọn tó ń ṣiṣẹ́ láti lè fi òfin múlẹ̀ kí ẹ̀ka ètò ààbò kó sì dúró wọn lé ní ìpínlẹ̀ Ògùn ní. A nílò láti máa win sí ara wa gbòòrò ayé, a nílò láti máa járawọ̀ ara wa. Ọlọ́pàá òkú rẹ̀ sì wọlé bẹ́ẹ̀, ọ̀pọ̀lọpọ̀ ọlọ́pàá kankan ní ìpínlẹ̀ Ògùn kò sí lọ́dọ̀ àjọ aṣọ́bodè Nàìjíríà Custom, níwọ̀nba ìgbà tí ìjọba àpapọ̀ léde Nàìjíríà tí wọ́n ti pa á láṣẹ pé kí àwọn ẹnu ìloro wa eléyìí tó wu àwọn léde míì nílẹ̀ Nàìjíríà kó wà ní títì pa tákùlà. Ọlọ́pàá ò lọ́kọ̀ lọ́dọ̀ yín, òun ni Oyèyẹmí ń sọ fún àjọ aṣọ́bodè Nàìjíríà Custom ní ìpínlẹ̀ Ògùn.
Ó dà, ẹjẹ́ wá sọ́dọ̀ ẹ̀yin èèyàn wa, ó bíntín kò bíntín, ó rébéjá kò rébéjá, ẹjẹ́ gbọ́ ìtẹ̀ fẹ́ dá sí lójúmọ́ àárọ̀ yìí.
07044001067. Ẹ káàárọ̀.
Àlífà, ẹ̀lú, ẹ káàárọ̀.
Ìwọ ti já jù.
Ẹ káàárọ̀ ń bẹ́ o.
Ẹ káàárọ̀ sà.
Mo kí rédíò Àlífà International, mo lè kí International Àyìnlá Ẹ̀gbá.
Ẹ ṣeun. Ẹ káàrí láì.
Ìbàjẹ́ fún yín.
Ẹ káàrí láì.
Láì lè jóná àmì. Orúkọ tèmi ni Afáfàmọ́dì Jogun Omi láti Àrẹ́gbà. Lórí ìròyìn tẹ̀ ká gbá nípa àwọn elétò ààbò àtàwọn ọlọ́pàá. Yorùbá bọ̀, wọ́n ní ẹ̀dá méjì kì í jara wọn níràn.
Bá a wà.
Níṣe ni kọ́jọ ṣiṣẹ́ papọ̀, wọ́n máa sọ nǹkan tí ò yẹ mọ́ra wọn. Wọ́n ní ọ̀rọ̀ tí ò bá ṣojú ẹni ìwọ̀n là ń kó gbẹdú ilé ọba mọ́ o. Yẹ ò ní bàjẹ́ o, ọlọ́wọ́n á fún ọ ṣe o, ó dàbọ̀.
Ẹ ṣe àdúpẹ́. Ẹ jáwé lómi lójú òpó 07044001067. Ẹ káàárọ̀.
Hello, ẹ káàárọ̀ o.
Hello, ẹ káàárọ̀ sá o.
Ẹ káàárọ̀. Orí burúkú ò ní kọ́ yín.
Lágbẹ́ Ẹlẹ́dùmarè, orí burúkú kò kúkú ní kẹ́ni kọ̀ọ̀kan wá pẹ̀lú ogun Ọlọ́run ọba o.
Àmín.
Ṣé rí káṣe kámọ̀ láti rẹ́ńdà ni o. Nígbà tí a bá sì sọ pé wọ́n Nàìjíríà, òun ni gbogbo wa bá pèrà wa. Àdúrà nídìí bẹ̀rẹ̀ pé gbogbo ẹni yòówù kó fẹ́ jáde ní 2023, Ọlọ́run ọba Ẹlẹ́dùmarè kò jẹ́ kó já láàánú, kó jẹ́ ní máa mú láyé níwọ̀nba bíntín, kó jẹ́ ní máa mú rọrùn bá mẹ́kúnnù àti gbogbo àwọn èèyàn tó wà ń bẹ̀. Òun àdúrà yìí máa gbà ní Nàìjíríà o. Ẹ kú ètò, Splash kò ní lànà lágbára Ọlọ́run ọba o.
Àmín, ẹ ṣeun.
Àmín. Ẹ ṣé gan.
Hello, ẹ káàárọ̀ o.
Hello, ẹ káàárọ̀ o.
Ẹ kú ojúmọ́ o.
Ẹ kú ètò lọ́mọ fún ṣe o.
Orúkọ yín, bọ́lá tí ń pè wá?
Orúkọ mi ni Yusufu Ọlálẹyẹ alias Tuayo Tabalẹ̀. Agbẹ́ Ọlọ́run bá ní wọn máa tún Nàìjíríà yìí ṣe, wọn máa gbé sípò lórí olórílẹ̀ Nàìjíríà yìí, máa dẹ́mẹ̀ kúnnù. Agbẹ́rẹ́ wa ní ìdí àwọn oníṣẹ́ òní jóná.
Ẹ ṣé àdúpẹ́.
Ẹ ṣeun, ẹ ṣeun. Lójú òpó Facebook, àwọn èèyàn pọ̀, wọ́n ń gbóṣùbà káre fún kọ́ni ojúlówó ọmọlúwàbí, bẹ́ẹ̀ náà ń gbóṣùbà káre fún àwa atọ́kùn ètò náà. Akeem Ọdúnbàkú owó tútù Odúwọlé Dáre Sẹ̀sán, àwọn ń kí Mr Quality, bẹ́ẹ̀ náà ni wọ́n tún ń kí Àyìnlá Ẹ̀gbá tó. Ẹ ṣé àdúpẹ́, kọ́nà kó ṣàánú wa lórí ọ̀rọ̀ tẹ́ ọ̀dà. Ẹ ṣe wo Jamiu Jamtech, ẹ ṣé àdúpẹ́. Tìhámíyù Adémàtì tòun ti Táyọ̀ Adémọ́lá Adéníran, àwọn ní ẹ káàárọ̀ Mr Quality, ẹ káàárọ̀ Àyìnlá Ẹ̀gbá. Wọ́n ní ẹ ò ní tẹnugbó bí ọwọ́ àmì. Ẹ jọ̀wọ́ kí ìjọba bá wa wá nǹkan ṣe sí ọ̀rọ̀ wọn gógó oúnjẹ. Watching you live and clear from Oṣòdì ní ìpínlẹ̀ Èkó. Thank you.
Oṣòdì lẹ́lẹ́ bí ó dà ẹ já wa.
Oṣòdì jìnnà.
Oṣòdì lẹ́lẹ́ bí.
Jìnnà, Oṣòdì jìnnà.
Ẹ já máa lọ lójúmọ́ àárọ̀ yìí, aago 5:30 rọ̀lẹ́ òun lèmi àti yín àpàdé lórí ètò Ojú Abẹ.
Ní ní ó bẹ́ẹ̀ ni ẹ á pàdé, ẹ pàdé. Kọ́kọ́ sọ ti Ramadan náà, ó ti bẹ́ ju, ó kọ́kọ́ sọ pre Ramadan.
Ohun àwọn yásàtà ni èmi yóò máa rọ́wà sí lábẹ́lú fáwọn tó bá ohun tí wọ́n bá sọ ń bí, èmi máa àwọn afá wa sọ pé àwọn bàbá wa sọ pé tí n bá lọ kéwú, àwọn tí ó wà lọ́sàn-án nǹkan á ṣẹlẹ̀ o, wọ́n á ní gbogbo wọn àwọn fẹ́ kélé mo ti kélé àárọ̀ yìí o.
Lẹ́yìn ẹ̀, ó wà lọ sí ojú abẹ. Ọ̀yá, kéwú tiẹ̀ kọ́kọ́ kéwú kan kó jáná Aago mélòó ni pre Ramadan lecture yẹn náà?
Lágbára Ọlọ́run ọba, ẹ máa darapọ̀ mọ́ wa.
Láago 3 ọ̀sán.
Gẹ́rẹ́gẹ́ ni o.
Títí di aago mélòó, Àyìnlá?
Gẹ́rẹ́gẹ́ tó máa fi aago 5 gbẹ̀, tó máa fi aago 5 gbẹ̀.
Ta ló ní wàásí wa? Mo fẹ́ Mo fẹ́ filẹ̀kùn mọ́ Ta ló ní wàásí?
Àfa àgbà ni. Ilẹ̀kùn lè mú mi lọ́wọ́ nígbà tí mo lójú ẹ àfa àwa àgbà Sheu Khalifa Abdulateef Akorede Adémóyè Yasata oníwàásí àgbáyé.
Ta ni bàbá- Ta ni father of the day?
Bàbá wa.
Bàbá yín èwo?
Kí ni ṣe quality?
Ọ̀yá, nìṣó ńlẹ̀, mò ń gbádùn ẹ̀.
Kí ni ṣe rògbòn rẹ tó ń kọ́ máìkì láì?
Ohun kémi ni chairman, alága.
Alága bo? Alága gáràjì.
Alága àwọn onírùngbọ̀n. Tọ́sọ̀fù lálága wa, ìyún bàbá ọjọ́ èní. Ẹjá pàdé láago 3 títí di aago 5, pìrì Ramadan lecture wá sí ìmúrasílẹ̀ fún ti ìkànnì ojúlówó ọmọlúwàbí. Ha, Alhaji Kòkú mọ́ àwọn ní alága ẹ̀ oyè yín. Á pàdé títí ìrọ̀lẹ́. Ayọ̀mídé Adétúnjì, Mr Quality lórúkọ tèmi, International Radio Khalifa. Thank you.
Àwa ti ní.